Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Monkey.
Àbí o, èmi ni yán bàbá wa. Èmi sì wé mi nìyẹn.
Monkey.
Ẹwà mo lè rí ayọ̀ nísìnyí. Ìyá tó bá yà ṣe ká máa gbọ́n àní kò yá aṣọ kan ó yẹ kí n lọ́wọ́ lẹ̀.
Dúpẹ́ wípé ẹ fi ilé àtọ̀nà sílẹ̀ láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn pátápátá fún bàbá wa olóògbé Bàbá Sùwé. Bàbá Sùwé, we all know, was an embodiment of talent. He was a super, super talented comedian. When we talk about movie making in Nigeria, Bàbá Sùwé lára ó wà lára àwọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.